Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n tí màmá ẹ sọ. Wọ́n tí màmá ẹ sọ. Wọ́n tí màmá ẹ sọ. Òbí o. Àwọn tó bí o ló ń gbé yìí o. Àwọn tó bí o ló ń gbé yìí o. Kí ni máa wí fún o? Bákọrin tó dùn kó dàbí gan.
Tó bí o ló ń jó yìí o.
Kí ni máa wí fún o?
Bákọrin tó dùn kó
dàbí gan. Òbí o, òbí o, dàbí òbí o. Dàbí o, ọba délékè. Bébí o,
ọba délékè.
Bébí o,
ọba délékè.
Dàbí o,
ọba délékè.
Òbí o,
ọba délékè.
Dàbí o,
ọba délékè.
Ìlú Ẹdẹ,
ọba délékè.
Ìlú Ẹdẹ,
Ọba délékè.
Bébí o,
ọba délékè.
Bébí o,
ọba délékè.
Ọmọdé jìdé lékè mi,
ọba délékè.
Ọmọdé jìdé lékè mi,
ọba délékè.
Adélékè mi ìlú Ẹdẹ,
ọba délékè.
Bébí o,
ọba délékè.
Dàbí o,
ọba délékè.
Òbí o,
ọba délékè.
Òbí o,
ọba délékè.
Dàbí o,
ọba délékè.
Ó máa ṣe sùn ẹnu àbí òye. Ó ṣe sùn ẹnu
àbí òye.
Ó máa ṣe sùn ẹnu
àbí òye.
Ó ṣe sùn ẹnu Tó tọ́jú orí tó fẹ́ o, àdìjá fún.
àbí òye.
Orí tó fẹ́ o,
àdìjá fún.
Ó ṣe sùn ẹnu
àbí òye.
Ó máa ṣe sùn ẹnu
àbí òye.
Ó ṣe sùn ẹnu
àbí òye.
Ọkọ̀ orí tó fẹ́ o,
àdìjá fún.
Kúrẹ́kúrẹ́
àdìjá fún.
Ìyẹn nínú lọ́nà mi,
àdìjá fún.
Ìyọmọ ìlú mọ̀ká o,
àdìjá fún.
Ìyọmọ ìlú mọ̀ká o,
àdìjá fún.
Ìyọmọ ìlú mọ̀ká o,
àdìjá fún.
Orí tọ́ka o,
Ìlú London.
Wúrẹ́ kìíní,
ìlú London.
Wúrẹ́ kìíní,
ìlú London.
Àbí òye. Ọmọ sùn ẹnu,
àbí òye.
Ọmọ ti sùn ẹnu,
àbí òye.
Ìjọ náà rè o,
àyíké yìí o.
Rẹ̀mí ìjọ náà rè o, Màkẹ́ ìjọ náà rè o,
àyíké yìí o. àyíké yìí o.
Ó máa ṣe màkẹ́ o, ọmọ ìbò yìí o, ọmọ yẹ mi sí,
ìbò yìí o.
Ọmọ yẹ mi sí,
ìbò yìí o.
Màkẹ́ lè lọ ọmọ ìbò yìí o, ní dẹ́ta mi
lórí yìí o.
Ní dẹ́ta mi,
ìbò yìí o.
Ó máa ṣe màkẹ́ o, ọmọ ìbò yìí o, Rẹ̀mí ń jẹ́ ìlú o,
Ṣé wàá ní ọtí jẹ?
ń jẹ́ ìlú.
Ṣé wàá ní ọtí jẹ?
Rẹ̀mí ń jẹ́ ìlú.
Ní London ni ìyàwó mọ́rọ̀ òun kẹ́jì mi ìlú London. Méjì lórí ó ìlú London. Méjì lórí ó ìlú London. Àdùbẹ̀ tí ẹ bá ń já o, Àyìndé mi yọ. Sẹ́nu ló ń kí ẹ, àdùbẹ̀ mi yọ. Àdùbẹ̀ adé ò mọ́rò kéèkì. Àdùbẹ̀ adé ò mọ́rò kéèkì. Ẹ wá gbàgbé Àdùnní o, yèyé oge, Àdùnní mi o, yèyé oge, Àdùnní mi o. Gbogbo wọn nílùú lọ́dọ̀ o, Àyìndé mi o. Gbogbo wọn nílùú lọ́dọ̀ o, Àyìndé mi o. Àyìndé arábọ́bí. Sùwẹ́nu, lẹ́yìn ọmọ sùwẹ́nu. Oníṣẹ́ ìyálé tí ìyàwó kẹ́ kóra pọ̀ kò yẹ sí. Àdìjà tó kú kúrà orí tó fẹ́. Ọmọ tí ìlú mọ̀ká. Bísọ̀ èyí kí ẹ. Ó ní bàbá ní sùúrù ìdílé gbogbo akárí. Ilé gbogbo ní ẹ̀ka àlàáfíà. Yéè ó ní kádìjà tó kú kúrà kúkúrà orí tó fẹ́. Iye bèbè tí ẹ bá jẹ́ mi lọ́dọ̀ máa bọ́ mi ṣe ní. Àdúgbò ẹ̀rẹ́ ètò ẹ bá jẹ́ nínú lọ́dọ̀ máa bọ́ mi ṣe ní. Adéoyè ló kí gbogbo wọn. Ó ní bàbá kíkúrà kí lè máa bá òkú dákẹ́ láàkì ọmọ yìí borí. Ó múnú mi dùn, ó múnú mi dùn. Àyìndé Abíyẹ ọmọ sùwẹ́nu gbogbo yín ẹkú wájú lókè. Honorable Mrs. Princess ìyàwó wájú wà ní báwọn dúpẹ́. Àyìndé alábẹ́ bí ẹni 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 o. Yìnyín yìnyín káàbà lè ṣe mí. Ìwà olórí ìwà. Ìwà fọwọ́ rẹ̀ yẹ fọmọ. Àdúrà ẹ̀ ti bá. Yé! Òṣè mo dúpẹ́ àbí ìwé. Ọmọ sùn ẹnu. Bí ó yẹ kó kí ẹ. Ìwà, ìwà,
ìwà, ìwà, ìwà, ìwà, ìwà, ìwà, ìwà, ìwà, ìwà, ìwà.
Àná bàbá mi àjùbà mi.
Àná bàbá mi àjùbà mi o.
Àná bàbá mi àjùbà mi.
Àná bàbá mi àjùbà mi o.
Àná bàbá mi àjùbà mi.
Àná bàbá mi àjùbà mi o.
If you are playing now, give me something. Daddy.
Ṣé wọ́n ló lè ní o? Wọ́n ló lè ní o. Ìyàwó wọn ni ó lọ́la.
Ìyàwó, ṣé wọ́n ló lè ní o? Ìwọ ló lè ní o.
Ìyàwó wọn ni ó lọ́la. Ṣùgbọ́n bí ni ọmọ kí wá. Ọmọ kí wá níjẹ̀bú wọ́n dé o, kíwákíwá tèmi. Pẹ̀lú pàtàkì lùwà. Ọ̀yẹ́ barrister Frank. Pẹ̀lú ọmọ dídú wa. Gbogbo èrò tó ń rè kò sàmì ìlú mẹ́ta gbogbo ní ṣoṣoṣo. Tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra. Ẹ jọ wà tipẹ́tipẹ́. Bàbá, tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra. Ṣé yí ẹ jọ wà tipẹ́tipẹ́? Ló bá ló bá ló bá ló bá ló bá ló bá o. Tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra. Ẹ jọ wà tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra.
Ẹ jọ wà tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra.
Ẹ jọ wà tipẹ́tipẹ́.
Ló bá ló bá ló bá ló bá ló bá ló bá o. Tipẹ́tipẹ́ ní kẹyà ọ̀pọ̀ra. Bọ́bọ́
Ẹ jọ wà tipẹ́tipẹ́.
Ẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o.
Couple of dance now. You can come and dance with them, please. You can come and dance with the couple now, please. Come show them some love at this point in time, please. You can come with your money now. You can come with the dollars, the pounds, the Dutch mark. Again, whatever it is, it is time for dance, dance, dance with the couple. Ladies and gentlemen, please show some love.
Nítorí olómi o.
Show some love. King Wasiu Ayinde Kwamon, I salute you, sir. Thank you.
Orin ẹgbẹ̀rún máìlì o, nítorí ẹ̀kọ́ pupa. Bàbá, congratulations. Ọmọ Barrister Frank, ọmọ Bàyílúwa, ọmọ Princess Pat, ó lè lé kí wá níjẹ̀bú òde olùmọ̀ ya. Orin ẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Orin ẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Bàbá mi kí bèbí mi o, bàbá. Bá mi kí ṣèyí mi o. Bá mi kí ṣèyí mi o, bàbá.
Ọmọ tí Princess Pat, Oṣù Chines, oníkínkí happy married life bàbá. Congratulations, kú oríire bàbá. Ọmọ Fredo Adúlùmọ̀ Fredo. Barrister Fred, ọkọ Barrister Mrs. Princess Pat mi. Ayọ̀ Fredo Adúlùmọ̀. Fredo lọ́yà, Pat lọ́yà, bọ̀bọ̀ lọ́yà. Ó wá lè ṣe yí bẹ́bí Naomi. Ọmọ ní wọ́n ní jẹ́ fún ọdẹ ẹ̀yà kàdúrà. Ọ̀rọ̀ ìfẹ́ ooo. Gbogbo bó ṣe rí wá sí ìyàwó. Wọ́n tẹ bẹ́ẹ̀ lò ṣẹ́fọ́ bẹ́ẹ̀ lò yàwó bá pẹ̀lú ọmọdé kò ní fẹ́ ní ọmọ jẹ́. I can't just stop thinking about you, my love.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.